ALF Yorùbá TV.
Ká gbàdúrà kí Elédùmarè kó máa pa ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí mọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún kó tó di àkókò náà. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Mo ní ká gbàdúrà kọ́lọ́run ọba kó máa pa àwọn ọmọ ogun ilẹ̀ yìí mọ́ kúrò lọ́wọ́ aburú àwọn agbésùmọ̀mí o. Ìkọlù tuntun mìíràn táwọn oníṣẹ́ láabi ọ̀hún ṣe sí ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno náà ṣe àfihàn fọ́nrán rẹ̀ jáde síta. A kì í rìn kórí mọ́mì lọ́rùn ẹni o. Gbogbo ènìyàn tí mo bá ti ṣẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dáríjì mí nínú oṣù àpọ́nlé tá a wà yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu olóńbẹ̀bẹ̀ lọ́wọ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò wáàsí àwẹ̀ tó wáyé ní ọ́fíìsì ààrẹ làbújá lánàá òde yìí. Àwọn agbébọn náà tún ṣe ìkọlù sáwọn àgbẹ̀ olóko láàrin ààlà ìpínlẹ̀ Èkìtì sí ìpínlẹ̀ Kogi. Wọ́n ṣekú pa arábìnrin tífì kan, wọ́n sì tún yìnbọn lu ọmọ rẹ̀. Ọ̀rọ̀ Wike ò jọ àwọn ènìyàn lójúmọ́ o, lẹ́yìn tí olùdíje sí ipò alága kanṣu láti inú ẹgbẹ́ òṣèlú PDP ní Àbújá tó ṣe bẹ́ẹ̀ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú APC. Níṣẹ́ ni Nyesom Wike tó fọwọ́ mẹ́wàá sọ̀yà pé ẹni tó bá dìbò fún olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú APC, òun yóò tún ṣe bẹ́ẹ̀ ṣe gudugudu méje tó ti yàyà mẹ́fà fáwọn ènìyàn ọ̀hún lórí ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Adébítà wí ọ̀rọ̀ bùṣe, èèmọ̀ ńlá rèé nílẹ̀ Yorùbá, pàtàkì jùlọ nílùú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn Fúlàní náà wọ inú oko ìyá kan ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì fipá bá ìyá arúgbó láṣepọ̀. Lẹ́yìn náà náà tún dù ìyá náà lọ́rùn, tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣá ẹni tó jẹ́ Àmọ̀tẹ́kùn kan pa, tán ṣá ní àdá ẹnu mi àgbò ní ìpínlẹ̀ ọ̀hún. Akúbi ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn ajá àbálẹ̀ tẹ́lẹ̀dùmarè fi jíìkì wa pé ká máa mú wá sójúmọ́ máwòrán ìtẹ́jọ́ lólùfẹ́ wa ní gbogbo ìgbà. Ojú tẹ fi wo ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa, etí náà kò ní di. Kókó oníròyìn rẹ ti gbọ́ ẹ̀ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tájọ máa pẹ̀kẹ́lù. Wọ́n ní ká gbàdúrà sọ́lọ́run ọba lókè kó máa pa ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí mọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí. Ìkọlù tuntun mìíràn táwọn oníṣẹ́ láabi ọ̀hún ṣe sí ibùbá àwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno, ọ̀nà ṣe àfihàn fọ́nrán rẹ̀ jáde síta o. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ní ìpínlẹ̀ Borno ní ikọ̀ ISWAP táwọn láti ilẹ̀ Chad náà ti ṣe ìkọlù nínú ọ̀sẹ̀ tá ń lò lọ́wọ́ yìí, tó sì gbé fọ́nrán rẹ̀ jáde lánàá, ọjọ́ 18 oṣù kejì ọdún tá a wà yìí, níbi tá ti ń ṣe àfihàn bá ṣe ṣe ìkọlù ọ̀hún, tó sì bà ọkọ̀ àti ibùgbé àwọn ọmọ ogun ilẹ̀ yìí jẹ́ lásìkò náà. A kò mọyì ènìyàn tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa lásìkò ọ̀hún. Àmọ́ gómìnà ní ìpínlẹ̀ Borno, Babagana Zulum, ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀, ikọ̀ ọmọ ogun ojú òfurufú àti torí ilẹ̀ tó fi mọ́ torí omi lápapọ̀ wípé kánjọ fọwọ́sowọ́pọ̀ láti gbógun ti ikọ̀ ISWAP àti Boko Haram ládọ́mi àláfíà ìpínlẹ̀ Borno láàmú. Bẹ́ẹ̀ náà ló sì ṣe bẹ́ẹ̀ ránṣẹ́ ìbánikẹ́dùn sí ẹbí àti ará àwọn ènìyàn tí wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ báyìí.
Allahu Akbar.
Ẹ káàbọ̀ padà, mo tún sún sí ọwọ́ iwájú o. Yorùbá ní a kì í rìn kórí mọ́mì lọ́rùn ẹni ò. Gbogbo ènìyàn tí mo bá ṣẹ̀ lásìkò yìí, ẹ ṣe àforíjì fún mi nínú oṣù àpọ́nlé tá a wà yìí o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu olóbẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò wáàsí àwẹ̀ tó wáyé ní ọ́fíìsì ààrẹ làbújá.
Àná tí àwẹ̀ gbéra sọ tí í ṣe ọjọ́ 18 oṣù kejì ọdún tá a wà yìí, oníwàásí àwẹ̀ náà bẹ̀rẹ̀ ní ọ́fíìsì ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ wa ní orílẹ̀-èdè Nàìjíríà ní olúlulẹ̀ yìí tí ń ṣe Àbújá, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ṣe bẹ́ẹ̀ báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ láti lo àkókò àwẹ̀ tá a wà yìí fún ìtẹ̀síwájú, ìdàgbàsókè àti ìkúnlọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí a lo àsìkò àti ẹ̀kọ́ tí ń bẹ nínú oṣù àpọ́nlé tá a wà yìí, ká lò ó dáadáa. Lára rẹ̀ náà sì ni wípé ká ṣera wa lóṣooṣù ọwọ́, ká sì ṣe bẹ́ẹ̀ ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba tó ń bẹ lóde lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló tún ní ká ṣe àforíjìn fúnra wa, ètò fi tọrọ àforíjìn lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹni tó ń bá ti ṣẹ̀, ká dákun dábọ̀, ká foríjìn òun nínú oṣù àpọ́nlé èyí tá a wà yìí. Ọlọ́wọ́ dàn wá, ẹ tún fún wa ní fọ́nrán tiẹ̀ náà kó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
As we start this Ramadan, we know the teaching that it brings to us all. We understand, but I must reiterate the principal reasons to get closer to God, to do goodness to people, to share love and faith, to forgive sins. I say, if I we may as Nigerians.
ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Elédùmarè yóò ṣàforíjì fún gbogbo wa o. Àwọn agbébọn tó ti ṣe ìkọlù sáwọn àgbẹ̀ olóko láàrin ààlà ìpínlẹ̀ Èkìtì sí ìpínlẹ̀ Kogi, wọ́n ṣekú pa arábìnrin kan, wọ́n tún yìnbọn lu ọmọ rẹ̀ nínú igbó tó pè ní Ògbè ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí ń ṣe ààlà láàrin ìpínlẹ̀ Kogi àti Òkè Àkó ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ Èkìtì. Ibẹ̀ nìkọlù náà ló ti gbéra sọ lánàá, níbi tó ti ṣe náà lè pé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà wọnú oko arábìnrin tó jẹ́ ẹ̀yà Tiv yìí, tó sì ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa. Nínú rẹ̀ náà tó ti ní ìbọn lu ọmọ rẹ̀ tó mú dání wọ inú oko náà, tọmọ ọ̀hún sì ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn tí wọn kò fi orúkọ rẹ̀ léde. Bákan náà, nínú ìkọlù míì tó tún ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún, ó ní bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ jí àwọn àgbẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ gbé ní Òkè Àkó yìí tó ń ṣe ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé Èkìtì ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ làwọn olùgbé ààlà ìlú méjèèjì náà ti fi igbe bọnu, tó sì ń ké sí gómìnà wọn lọ́tún àti lósì wípé ká má fi ọwọ́ yẹpẹrẹ mú ètò ààbò àwọn lásìkò yìí, torí pé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n ti ń gbalẹ̀ gboko máwọn lọ́wọ́, táwọn sì ti ń gbé nínú inú fún àyàfú báyìí. Ọ̀rọ̀ Wike ò jọ àwọn ènìyàn lójúmọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP o, lẹ́yìn tó ní kí olùdíje sí ipò alága kanṣu láti inú ẹgbẹ́ òṣèlú PDP ní Àbújá kó jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú APC. Níṣẹ́ ni Wike wá ṣe ìlérí pé báwọn ènìyàn bá fi lè dìbò fún olùdíje ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún, òun yóò tún tẹ̀síwájú nínú iṣẹ́ àkànṣe láti máa ṣe fáwọn ènìyàn náà. Ọ̀rọ̀ ọ̀hún ló wáyé lánàá tí í ṣe ọjọ́ 18 oṣù tá a wà yìí ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, lágbègbè Buhari, níbi tí ẹni tó jẹ́ mínísítà fún olúùlú ilẹ̀ yìí, Nyesom Wike, tó ti ń ṣe bẹ́ẹ̀ báwọn olùgbé agbègbè Buhari yìí ní ìtàkùrọ̀sọ látàrí ètò ìdìbò tí ó wáyé lọ́jọ́ Àbámẹ́ta yìí, èyí ètò ìdìbò sí ipò alága kanṣu ní ìjọba ìbílẹ̀ Buhari. Ibẹ̀ ni ẹni tó jẹ́ mínísítà ọ̀hún ló ti ń ṣe bẹ́ẹ̀ báwọn ènìyàn náà sọ̀rọ̀ lẹ́yìn tí ẹni tó jẹ́ olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú PDP, Julius Adamu, tó kéde ara rẹ̀ wípé wọ́n ti jọ̀wọ́ ara òun fún akẹgbẹ́ òun Joshua Ishaku Musa láti jẹ́ olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú APC. Lẹ́yìn náà ni Wike wá ṣe àlàyé wípé báwọn ènìyàn agbègbè Buhari tó bá fi lè dìbò fún Julius ẹnumiago, tó bá fi lè dìbò fún Joshua Ishaku Musa, níṣẹ́ lòun yóò tún tẹ̀síwájú láti bá wọn ṣe ọ̀nà oníranran àtàwọn iṣẹ́ àkànṣe míì níbẹ̀, tí ọ̀rọ̀ rẹ̀ ò sì jọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú, pàtàkì jùlọ nínú ẹgbẹ́ òṣèlú PDP, wípé ó wà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ó sì ń ṣègbè fún ẹgbẹ́ òṣèlú APC. Ọlọ́wọ́dán wa ẹ̀fọn alẹ́ rí máa jẹ́ mi nṣó.
People of Buhari, let me tell you why you should support Joshua. If you support Joshua, I will do more roads for you. If you support Joshua, For you. Make nobody make mistake. On Saturday, no gonna come out. Make sure say our brother Joshua na him win the election. Una go vote for am. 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 I thank God of God bless you.
Ẹ káàbọ̀ padà. Àwa débi tá a wí báyìí, ọ̀rọ̀ ti bùṣe o. Èèmọ̀ ńlá lèyí nílẹ̀ Yorùbá, pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn Fúlàní náà wọ inú oko pẹ̀lú ìyá arúgbó kan, wọ́n fipá bá ìyá náà láṣepọ̀. Lẹ́yìn náà náà tún du ìyá náà tán du lọ́rùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ látòrí ìkànnì ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá Laji Abbas tó fi sójú òpó ayélujára Facebook, ibẹ̀ ni wọ́n ti ṣe ní àlàyé wípé arábìnrin tó jẹ́ arúgbó kan ó ní ó wọ inú oko lọ láti lọ rè ṣẹ́ igi tí yóò fi dáná níbẹ̀, tó sì pàdé àwọn Fúlàní darandaran ní inú oko ọ̀hún. Kátó ṣẹ́jú kátó là á, níṣẹ́ náà àwọn Fúlàní wọ́n fi ipá bá ìyá arúgbó náà ní àjọṣepọ̀, látàrí pé ìyá náà dá àwọn ènìyàn náà mọ̀ náà, tó wá ṣe bẹ́ẹ̀ dú ìyá ọ̀hún lọ́rùn kó má bàa tú àṣírí wọn síta. Ẹni tán tó ní ó jẹ́ àbúrò ìyá náà tó rìn sí àsìkò lásìkò tí wọ́n ń wu ìwà láabi yìí, ìtàn ni ó jẹ́ ọ̀kan lára àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní wọ́n tún ní wọ́n ṣá ní àdá lásìkò tó rí wọn yìí, tó sì ti ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn abúlé tó pè ní Ìdó ní ìjọba ìbílẹ̀ Ìdó tí ń ṣe ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ aláṣẹ àti olùdarí onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé àti kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tó fi mọ́ Onídòó ti ilẹ̀ Ìdó pé kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ láti rí dájú pé àwọn Fúlàní yìí wọn ò lọ ní àìjìyà ẹ̀ṣẹ̀ wọn, ká sì gbógun ti ìkọlù àwọn Fúlàní gbogbogbà ní ilẹ̀ káàárọ̀ òjìrì. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tí ó mọ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀. Àtọ̀rọ̀ gáfárà láti ọ̀dọ̀ Laji Abbas lórí fọ́nrán tí a fẹ́ lò yìí, kó tún jẹ́ àǹfààní fáwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè láti rí bí nǹkan tó ṣe ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá wa, bí nǹkan ṣe dà báyìí. Nífi iṣẹ́ náà mi dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ìfẹ́ làbá ẹ̀kọ́ ìbínú yóò mọ ẹjọ́ ẹnìkọ̀ọ̀kan wá ṣe o. Ó dàbọ̀.
Ṣùgbọ́n ní alẹ́ yìí, à ń sínú lọ́wọ́ ní ìròyìn kàn mí lára tí wọ́n ní pé ní Ìdó wa o, lórí àpáta, pé Fúlàní o, wọ́n pa ìyá àgbàlagbà, wọ́n dù ìyá ní ọrùn, wọ́n sì tún bá ìyá àgbàlagbà yìí sùn. Ìyá yìí ó lọ ṣẹ́gi ni o, ọmọ ń ṣẹ́gù ló sì ń dáko níbẹ̀ ní ilé gbogbo ilé bẹ́ẹ̀ ṣe pè wá ní ó jẹ́ nǹkan kàyéfì pátápátá gbà. Ẹ̀ á fi fọ́tò ìyá náà síta àti bí wọ́n ṣe dù ìyá yìí ní ọrùn táwa náà ó rí. Ọmọ ìyá náà ní kódà nínú ẹnìkan tó wà ńbẹ̀ tó ń rí wọn nígbà tó ṣẹlẹ̀, àwọn Fúlàní ìsàládà a rí ojú ọgbẹ́ àdá náà lára ẹni náà. Àbúrò ìyá náà wọ́n pè ẹni náà, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni, Àmọ̀tẹ́kùn ni wọ́n pè é, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni. Ọmọ ìyá náà ni ẹ̀ ń wò yìí. Ilé ìyá tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà la wà yìí. Kì í ṣe pé ìyá yìí, ẹ rí i pé ilé alábàárà ni tábà sọ yìí pé àbí ń bẹ́ nìkan dulẹ̀, ń bẹ́ nìkan dukọ̀. Àwọn Fúlàní ni o. Ẹni tí wọ́n sáládàá, ó rí wọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn, àwọn Fúlàní ni. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ọ̀rọ̀ èèyàn ni bàbá mi. Ẹlẹ́kọ̀ọ́ ẹgbàá wa o, ẹ̀mẹ́jà yóò jẹ mí gbé o, kò sí èèyàn o. Ìyá tí mo tún ní alábàárò mi náà nìyẹn, kò tí ẹ̀ sí ọdún sí bàbá bàbá mi ti kú tipẹ́tipẹ́. Ìyá náà ló dẹ̀ ń kọ́ káàkiri gbàtọ́ yẹ kó tẹ̀ fún máa rí nǹkan jẹ dára díẹ̀ díẹ̀ báyà ti pa. Kò tí ẹ̀ yé mi gan báyìí. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ̀mẹ́jà yóò jẹ wá gbé o. Inú ọmọ rẹ̀ gan tó jẹ́ ní tó tẹ̀lé mi, ó tún kú lọ́dún tó lọ. Wọ́n tó lọ lọmọ sákìrì yẹn kú. Ọdún mọ́ mi tún kú, wọ́n tún kú sínú ilé, wọ́n tún du lọ́rùn pa. Ṣé mẹ́rin mi sọ Fúlàní ni? Ẹ tó lọ fẹ́ gbúre tó lọ ṣẹ́gi tó fi jẹun.
À ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí n tá à ń gbọ́ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìjọba ìbílẹ̀ Ìdó wọ́n ti gbé òkú ya lọ sí Adé Ọ̀yọ́, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ nígbà tí wọ́n pè tèmi sì wà ń bẹ̀, èyí tí wọ́n sọ ni pé kí wọ́n san ₦75,000 kí wọ́n tó lè gba òkú ìyá yìí. Àrọ gómìnà wa kí wọ́n sọ fún wọn kí wọ́n bá wa gba òkú ìyá yìí o sí ibi ìgbókùúsí. Wọn ò lówó kankan tí wọ́n san, òkú ìjọba ìní òkú ìyá wa yìí báyìí o. A dẹ̀ fẹ́ kí wọ́n gbégbèsè. Àwọn operation bọ́ọ̀sì wà ní ìta oríta Ìdó àtàwọn ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́. Gbogbo òlu ó sì dákẹ́ rọ́rọ́, àmọ́ kó tó di ogun, kó tó di ọdẹ lásìkò ń pe bàbá wa kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, La sì ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe kábíyèsí wa Gbádéwọ̀lú, ọba Sẹ́ríkì wa, ọba Onídòó ti Ìdó wa ń bì ní ìjọba ìbílẹ̀ Ìdó. Ẹjá tètè dìde sí i torí wípé ó ti ń di gulegule àwọn Fúlàní. Ṣé àgbàgbé pé lọ́dún tó lọ, olóko gbọ́ọ̀rọ̀, àwọn Fúlàní wọ́n sa ẹnìkan ládàá lọ́wọ́ tó là sí méjì tí ọwọ́ náà ò wúlò mọ́. À ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
ALF Yorùbá TV.